Jáde nílé yìí o, Onídèmọdè. Ẹ̀gbọ́n ta ló dáhùn ìbéèrè Awíkonko lórí ètò Onídèmọdè kó gbowó ńlá ₦500,000. Yorùbá jẹ́ sọ̀rọ̀ ó pẹ̀lẹ́ jìpẹ̀lẹ́ nílẹ̀ Yorùbá pọ́nbélé, àṣà àti ṣe òwe àtàṣàyàn ọ̀rọ̀. Ìbéèrè ti máa jáde lọ́lọ́kan òjọ̀kan. Òun ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé, ó yá kájọ máa kẹ́kọ̀ọ́, kájọ máa kọ́ lọ́wọ́ lórí ètò tí Awíkonko gbé kalẹ̀ lórí YouTube Onídèmọdè Authentic Yorùbá TV lẹ́yìn tí máa nílò Awíkonko Onídèmọdè. Ta ló ní tìpọ̀ títí ìdáhùn ìbéèrè gbogbo ńlá? Ìpàdé lórí ètò Onídèmọdè, kájọ máa fojú oúnjẹ àyèjẹ lórí YouTube channel Authentic Yorùbá TV láti gbàgbégbà.
Ẹ lẹ́lẹ́ alára ìjì ọ̀sá ọmọ amúnikàndọ́gbọ̀n agogo. Mo kí nílé agbèrò ọmọ ògbójúkọ̀rọ̀ jàjálẹ̀, gbogbo wárangó àga àmọ́ta èdè pátá, gbogbo ọlọ́jà mẹ́rẹ̀ẹ̀rìndínlógún, gbogbo ọmọ kóòtù òjìbí, ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lódò àbí lẹ́yìn odi, gbogbo ọmọ Ifẹ̀ òdáyé, Ọ̀yọ́ Aláàfin Òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ Àtìbà, gbogbo ẹ̀yin ọmọ wọn níwò olódò ọba, ọmọ atẹnigbọlá, ọmọ atẹnigbọrẹ, ẹ yá mi létí inú yín torí pé tí inú lejò lò. Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ lódò bí ọba sakàn yọ ṣẹja, ọ̀rọ̀ nípa Olúwo Ọba Abdulrasheed Adéwálé Àkànbí Tẹlú àti olórí aládé Dègbẹ̀nẹ̀bí àti Àkún, His Imperial Majesty Ọba Adéyẹyè Babátúndé Àkàndé Ẹnìtàn Ògúnwùsì. Ọ̀rọ̀ tó sojú ìlú ọ̀farasin à ń tẹ́ túfàjà ò sí ń bẹ̀. Àwọn tá a bá ṣe nu ẹnìkan ní jáwo ntẹ́yìn gangan mọ̀ sí ni. Lóòótọ́ ẹnìkan ló sọ̀rọ̀, that is Olúwo ló sọ̀rọ̀. Ọba Adéyẹyè Ògúnwùsì ò ní dó péké, bẹ́ẹ̀ ni bàbá ò ní wí nǹkan kan, ṣùgbọ́n bíi tí wàá wù kó rí, anything tó bá ṣẹlẹ̀ sílé Ifẹ̀, gbogbo ilẹ̀ Yorùbá lọ́kàn. Ohunkóhun tó bá ṣẹlẹ̀ sọ́ba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì tọ́jọ́ ní tilé Ifẹ̀ lónìí, gbogbo ọmọ Yorùbá lọ́kàn. Well, Ọba Adéyẹyè kì í ṣe oníjàgídíjàgan, kì í ṣe ẹni tí ń wá social media attention bí Olúwo Ọba Adéwálé Àkànbí. Lójú ayé ni Ọba Adéwálé Àkànbí ti sọ wípé kábíyèsí Ọ̀ọ̀ni òun ló ń fi wọ́n jọba, kódà gan ó ní wọ́n sunkún wá bá òun ni. Now, kó lè bá àwọn record, kí n tó sọ̀rọ̀ nípa ta lolúwo gan, ntẹ́ ẹ̀ mọ̀ nípa Olúwo, ta ló fẹ́ nìkan jọba, ta lọ́rin nìkan lọ́wọ́, ta ló lóore, ta láláìmoore, because Ọba Àkànbí ní òun kì í fi bí gógó, òun kì í fi gí gógó olóore, òun yìí dẹ̀ ṣe aláìmoore. One, òun làámọ́ fàfà ìdí igi là á bá a. Lóòótọ́ etí kan ọ̀yẹ́ rí, ẹsẹ̀ kan ọ̀yẹ̀ nà, àìdónírọ́ purọ́ ìjà ní dálẹ̀, ṣùgbọ́n ntí lè fi àti gbogbo ọmọ Yorùbá ọmọ ni wípé bí rọ́bà ti ń pọ̀ jù, a máa fẹ́ dòótọ́, a máa fẹ́ jọ òótọ́. Ìdí ni pé ọ̀rọ̀ tó bá Adéwálé Àkànbí sọ, gbogbo ọmọ Ìwó ló gbàgbé bẹ́ẹ̀ ló ṣe rí. Now, Ifẹ̀ rí nírìí wípé ẹ fi ilẹ̀ jẹ́ àgbàpájá ní gbó. Ṣé ìgbàgbé Yorùbá kan tó sọ wípé bá a bá mọ́lẹ̀ ṣe là á yan, bí èèyàn bá ṣẹ́gun ọlọ̀tẹ̀ ṣe lè yàn mọ́lọ̀tẹ̀ dè? Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí, ó gùn ju bẹ́ẹ̀ ṣe rò lọ, ó nípọn ju bẹ́ẹ̀ ṣe mú lọ, ó yí ju nọ́mà lọ. Màá sọ̀rọ̀, màá fa kò mọ́ òkú ọ̀rọ̀ yọ. Ta lolúwo? Ipò wo ló wà? Kí ni tó ṣẹlẹ̀ gangan? Àkàndá ló rọ̀rọ̀ lẹ́nu bíi tejò, igi àdárọ̀ mi kán, ìlú Ìwó lọ lọ, ọmọ rí odó fẹ́ lù yẹ gbọ̀ngbọ̀n. Ṣùgbọ́n kó tó di pé wọ́n tẹ̀síwájú, ẹjá kọ́kọ́ gbọ́ bí tólúwo ti sọ̀rọ̀.
Kí n tó tibẹ̀ mọ́rọ̀ sọ, God bless you all.
Ẹ wo, kí n tó jọra yín sọ̀tọ̀ fún yín. Ìmọ̀ tí ń ṣèjọba, ṣùgbọ́n gbà tó di oṣù 3 sí 4 tí ìjọba ńlọ́lọ́run dágbára tí ìjọba ní. Màá kó tó di pé ó tó máa mú kó tó di pé nígbà tó gbágbára dé tí mo ti ní agbára yẹn tí màá fi dé ibi wọ̀ ọ̀rọ̀. Bọ́ ní Ọọ̀ni Ifẹ̀ Síjúadé bó ṣe wà jà ní bó ṣe kú. Èmi lọ́lọ́run ní kí n fi ọba tó wà bẹ́ẹ̀ jẹ. Ẹ̀gbọ́n ló ẹ̀gbọ́n ló lù pẹ̀lú ẹgbẹ́ ọba tó wà bẹ́ẹ̀, Ọọ̀ni Ifẹ̀ Adéyẹyè. Ẹ̀gbọ́n yìí sọ fún mi ní wọ́n fi pè mí. Ẹni tó pè mí jọ́nà jẹ́ Akíndáwòdù, ọkọ àbúrò rẹ̀. Òun náà wá ní Ọọ̀ni tí wọ́n fẹ́ fi jẹ Ọọ̀ni ilẹ̀ ọ wà lórí fóònù. Mo ní mi ò tí gbọ́ bí wọ́n ti jẹ. Wọ́n ní Prince Yẹlẹ. Mo ní wọ́n mọ ìdílé wọn ti pẹ́ nítorí àtijọ́ gbé ní Àkóbọ̀ ní kékeré. Ah, mo ní mo ti ní expect nípa mo ti ń wá, mo ti pé ẹ̀gbọ́n àwọn méjì ní ẹ̀sìn jọ ń gbòòrò. Ẹ̀gbọ́n jẹ́ Túnjí, àbúrò jẹ́ Adéyẹyè. A tún máa ń gbé ẹ̀gbọ́n ní gbòdò nígbà tá a wà. Mo sì ti pè yẹn, ṣùgbọ́n nígbà tí ìlágbára tẹ́lẹ̀, ó fojú ànáwó mi. Tẹ́lẹ̀ náà ti wá ràn lọ́wọ́ dé ọ̀dọ̀ Túnjí yẹn, òun ló sì jẹ́ òun làjọ jẹ́ èèyàn. Ẹni tó lọ nílé ní ọdún 8 ọgbà lọ́wọ́ so nígbà táwa kékeré, òun sì kéré. Sẹ́yìn ẹgbẹ́ gbogbo ayé mo tún sọ ìgbésẹ̀ pé àfi bí mò ń sọ ní. Ọba lórí àbá bọ́ sórí fóònù, ló bá ní wọ́n wá mi, wọ́n fẹ́ pa mí, ẹgbẹ́ ìdílé jáde wá lọ́rùn ìgbà wá bá yín lóṣogbo ní wá bá mi Ìbàdàn ẹjọ́ wọ́n bá bẹ̀rẹ̀ ní bá tó dáa. Wọ́n pe hòtẹ́ẹ̀ ẹ̀ńtọ́ jẹ mínísítà power ní ìsìn Adélábù, base one náà kò tọ́. Ibẹ̀ náà láti lọ jẹ, ibẹ̀ náà láti gbé ọ bá lọ bẹ̀. Yóò bí kiri kan, ó ní wọ́n ti gbowó, wọ́n ti gbà kí n jọba yìí. Arẹ́gbẹ́ náà ti gbà, gómìnà Arẹ́gbẹ́ tó ti gbà, ṣùgbọ́n àwọn èèyàn gbé case dìde, gbé wọn gbógun dìde. Mo sì ti bá àwọn èèyàn sọ̀rọ̀, mo ti kówó fún wọn, wọ́n ti gbowó, wọ́n ti ṣe rẹ̀. Mo ní sèǹtọ́ ọ̀fẹ́ mi sèǹtọ́ sọ́tàn ó ló ti jọba náà wọ̀nyí bá pè ẹni tí wọ́n lè gbé ọ̀yà báyìí báyìí sọ̀rọ̀ pé mo ní mọ ẹni báyìí báyìí, sọ̀rọ̀ pé mo ní mọ ọmọ àwọn tí wọ́n ń du ọ̀rùn ẹ̀yà. Mo ní tí bá dé àparí ọ̀rọ̀ ìsìlẹ̀ àparí ọ̀rọ̀ àyànjú ẹ̀ àyànjú ẹ̀ lẹ́nu ọ̀sẹ̀ kan. Mo ní wọ́n ní kó wọ́n kó kọ́ parí ẹ̀ wọ́n gbọ́ yẹn bẹ́ẹ̀. Ẹ̀ sọ̀rọ̀ yé o, mo ti ló jẹ́ nígbà tó yẹ pé àwọn èèyàn jábára múre jẹ́. Èmi sábàrà múre jẹ́ o, mo sì gbà pé olú rẹ̀. Àyànjú ẹ̀, èmi mo ṣe, èmi gan mọ́ ní mo lọ sí kóòtù, mo ṣe ọgbẹ́ àwọn parí ẹ̀. Mo ní ọjọ́ Jímọ̀ ní ẹjẹ́ abẹ́ ẹni ọjọ́ Jímọ̀ ní ẹja tábà ti jẹ́ Jímọ̀, yẹ jọba ní ìjọ Sátidé.
Wọ́n àná tọ́ba ìjọ Monday, ó ti di kíni, ó ti dọ̀la. Ẹni tó bá lọ kóòtù gbà náà. A lè yanjú ẹ̀. Ẹni náà lónìí ní wọ́n bá ṣe kúrò lórí ìkọ́sí ní ó sì gbó sàmúmú ní àkó tó bẹ́ẹ̀.
Well, ẹ káàbọ̀ padà. Ọba Adéwálé Àkànbí sọ̀rọ̀, ẹnu rẹ̀ dùn. Nǹkan ẹyọkan tí mo ṣàkíyèsí tẹ̀yìn ọ̀ṣàkíyèsí ni pé possibly Olúwo ti gbé nǹkan lura, Olúwo ti mú gbó bí ṣe mú kó tó di pé ó gba microphone. Now, àwọn ọ̀rọ̀ tí màá sọ, ẹ̀rí wà fún gbogbo ọ̀rọ̀ tó bá Adéwálé Àkànbí sọ. Ó jẹ́ ń dáhùn ní ṣíṣẹ̀ ń tẹ̀lé. Àkọ́kọ́, ó ní kábíyèsí pé òun tàbí ẹnìkan pé òun, wọ́n wá bá wọn sọ̀rọ̀ lórí fóònù, wọ́n wá ní káwọn wá bá òun nìbàdàn. Wọ́n wá lọ bá wọn nìbàdàn. Kí ló fẹ́? Ìgbà ìfẹ́ jọba ni àwọn kan làwọn wá jọ ń dùn ún igbádogójì èrò wájà. Kí ni tó ṣẹlẹ̀ gangan? Ta ni ń wá ẹnìkan nínú àwọn méjèèjì? Tẹ́ ẹ̀ bá gbàgbé nínú fídíò tẹ́ wò, ọba Olúwo ní ìgbà tó kù díẹ̀ kó wọn jọba, agbára kan wá gbé wọ̀, agbára kan wọlé Mighty Eagle lórí irọ́ irọ́ dùn lẹ́nu kábíyèsí ọ̀hún mọ́ránmọ́rán. Náà kí lágbára tó gbé Olúwo wọ̀? Irú àwọn èèyàn wo lolú, irú èèyàn wo lolúwo? Orílẹ̀-èdè Canada lolúwo ń gbé, gbogbo alájọ mọ̀. Ẹ̀yin ọmọ Ìwó, ẹ béèrè lọ́wọ́ ọba yín pé ṣe kíní ṣe ní Canada, irú èèyàn wo ló jẹ́ ní Canada? Ká mú gbó, ká mú eléyìí, ká ṣe eléyìí ló fi dẹni tí wọ́n ń lé kiri ń bẹ̀. Olúwo tó wá dájágbó ẹ̀sìn yìí, tó jẹ́ pé kankan wọn kò tiẹ̀ ju tara Saudi Arabia lọ. Do you know and would you believe wípé Christianity lolúwo ń practice tẹ́lẹ̀tẹ́lẹ̀? Mọ̀ bóyá ẹ mọ̀ pé ó ti ṣe ṣọ́ọ̀ṣì rí, bóyá lẹ mọ̀ wípé Olúwo ti ṣe sẹ̀lẹ̀, ó ti ṣe kérúbù rí. Eléyìí tó di mùsùlùmí, ọ̀nà àtijọ́ àti múní ní Yorùbá fi sọ wípé ìgbàgbọ́ alákatakítì afọ̀sángbẹ̀sìn tí sọ pé ta láàárọ̀ jẹ́ nǹkan kan yóò ṣàjèjì lára rẹ̀ láti promote ara rẹ̀ yé wò ó káwọn èèyàn lè tẹ́wọ́ gbà á lójú ṣe bẹ́ẹ̀. Now, agbára wo ló gbólúwò wọ̀? Gẹ́gẹ́ bí mo sọ wípé orílẹ̀-èdè Canada ló ń gbé, woman kan wá wà, obìnrin dáadáa ni, alálùbáríkà obìnrin ni, ìyá téèyàn fi tọrọ ìyá ni. Ó máa ń lọ wo ọmọ ẹ̀ ní Canada. So woman yìí lolúwo bá pàdé. Olúwo tó dá lágbára yìí, tó sọ rẹ̀ dá lágbára yìí, bọ̀yìbọ̀yì bí ẹrú bí ṣe máa ń ṣe lọ́dọ̀ woman yìí. Ẹ pé mi Àkàndá sọ wípé Olúwo a máa bá wọn gbálẹ̀ ló bá wọn tó léṣe ní Canada. Ọ̀dọ̀ wọn ní sùn, bí kò jí lóru kó máa gbàdúrà fún wọn, bí àwọn iṣẹ́ ilé tí ò yẹ kọkùnrin ó ṣe kó máa bá wọn ṣe. Now, ńbẹ̀ ló ti sọ fún wọn nǹkan ẹyọ kan ṣoṣo tó jẹ́dùn ọkàn òun fẹ́ padà wá sí Nàìjíríà, òun fẹ́ wá jọba fún wá jẹ Olúwo. Tẹ́yìn Ìwó bá mọ̀ dáadáa, tẹ̀ bá rántí, ọba Aṣírò Ọlátúbọ̀sún Tádéṣe, wọ́n jọba lọ́dún 1992, wọ́n wàjà lọ́dún 2013. Láti 2013 Ìwó ò ti lọ́ba títí dọ́dún 2015. Arábìnrin tí mò ń sọ yìí ńlọlúwo gbéra rẹ̀ kọ́ lọ́rùn, ńlọlúwo so mọ́lẹ́sẹ̀ pé ọ̀nà àtijọba òun ọwọ́ obìnrin yìí ló wà. Obìnrin tá a wí ọ̀n dúró ti Olúwo. Olúwo padà fojú wọn gúngi náà ni. Now.
Ọ̀ọ̀ni lọ́ránṣẹ́ sóun kó wọ́n wá bá wọn nìbàdàn. Ìwádìí ìjìnlẹ̀ jẹ́ kó yé mi, ìwádìí ìjìnlẹ̀ from reliable source with evidence, pẹ̀lú gbogbo nǹkan tí mo sọ tó jẹ́ pé tólúwo bá jáde, tó bá ní bẹ́ẹ̀ kọ́ lórí ló mẹ́rin jáde. Now, Olúwo olóko kò lódò ńgbà tó padà dé láti Canada. In fact, Olúwo lówó lọ́wọ́, kò ní mọ́tò, kò láṣọ gidi lọ́rùn. Me can say it categorically. So lóòótọ́, Ọba Adéyẹyè ní Ògúnwùsì ò tí ìjọba ń gbà náà. Ọmọ Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì ni wọ́n ń jẹ́. Olúwo náà ò tí ìjọba ní time yẹn. So arábìnrin mọ Ọọ̀ni, ó rè bá wọn, mo fẹ́ kẹ́ bá mi ran ẹni yìí lọ́wọ́. Ọjọ́ orí kọ́ ni wọ́n ń pè lágbà, ipò làgbà. Ẹ dákun, ẹ bá ń sọ́dẹ̀ yẹn, jẹ́ kó jẹ́ èèyàn. Tólúwo bá jiyàn, ẹ sọ pé mo ní first day tó kọ́kọ́ máa fojú gán ní Ọọ̀ni tílé Ifẹ̀, Ọọ̀ni fún ní ₦2.5 million. Ṣe lọ pariwo bí ọmọ ìjẹbẹ̀rí tí wà bíáyà, bí ojú ọ̀rọ̀ lárí tí sọmọ ẹ̀ lọ́lá níyọnu lẹ́yìn tó lòun ló ran Ọọ̀ni lọ́wọ́ yìí o. Now, Olúwo lówó lọ́wọ́ ńgbà tó padà dé sẹ́ẹ̀. Woman tí mo ní ó kó ọ̀rọ̀ sọ lẹ́sẹ̀ yìí, woman yẹn náà lọ́ràn lọ́wọ́ tó fi dórí àlééfà o. Woman yìí ló gbé Camry tọ́mọ wọn ń lò tẹ́lẹ̀tẹ́lẹ̀ fún fólúwo. Ẹpẹ́ mi Àkàndá sọ bẹ́ẹ̀. Ẹjẹ́ á béèrè lọ́wọ́ Olúwo, Ọba Abdulrasheed Adéwálé Àkànbí Tẹlú, tó lòun ṣaláìmoore, tó lòun fojú olóore gbógi, tẹnu rẹ̀ ń dé kàrà tí ń dé dùndú láàrin àwọn jàmọ́ tí gbogbo wọn náà ń pariwo ṣéwù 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 ṣéwù, tó jẹ́ kó dé orí ẹ̀ wú, tó jẹ́ kó rí ẹ̀ wú ju sí apá ẹ̀ lọ, tí wàá fọ́kà, tí ń ganu, tí ń sọ̀jìká, tí ń gògì ọrùn, tí ń pé mo ní kí lọ fẹ́ yàn pé yóò ṣe jọ ni ò ti jẹ́. Mo wá pẹ́ni tí ó yanjú ẹ̀, mo wá sọ fún un ní tí mo sọ fún ọ pé mo mọ àwọn ọmọ ọba tí ń du oyè Ọ̀ni ìyẹn tí mo fẹ́ kọ́ jẹ́rìí, ní tí mo fẹ́ kó ṣe rèé, ń bá délé àyànjú ẹ̀, á parí ẹ̀. Ẹ wo bẹ́ẹ̀ mi ẹ ṣe ń dín kàrà tí ń dín dùndú. Olúwo láǹfààní àti sọ fẹ́yìn ọmọ àwò, gbogbo ẹ̀yin jàmọ́ tẹ́ ń pariwo ṣéwù, iye ọjọ́ tó ń fi ń sùn ní pálásì Ifẹ̀ torí àtijẹ, tó jẹ́ pé bí bá ń lọ, Ọba Adéyẹyè nìtàn Ògúnwùsì yóò fún lówó nígbà tó ẹsẹ̀ dórí àlééfà. And let me tell you this, kó lè wọ̀n record, kẹ́ọ̀dẹ̀ bá mi bí Ọba Adéwálé Àkànbí wípé nígbà tí yóò kọ́kọ́ wọ Ìwó, nígbà tí yóò kọ́kọ́ wọ Ìwó, ọkọ̀ jíìpù dúdú tó gbé wọlé, ńbo ló ti rí? Yorùbá ní bóore bá fẹ́ wọgbó, rẹ̀gùn la fi fà padà. Torí oore la ṣe, torí ìrègùn la ṣe ṣoore. Unfortunately, bàbá Ọọ̀ni ò láǹfààní, wọn ráàyè láti dẹ́nì kankan lóhùn, láti sọ nǹkan kan fẹ́nì kankan. Ṣùgbọ́n ẹ má gbàgbé wípé Ọọ̀ni kì í dá wà. Bá a ti ń yọ́ sólà ń yọ́ gbọ́, kò dẹ̀ sí nǹkan tó ṣẹlẹ̀ tí ọ̀hàn sẹ́dá Ọlọ́run. So Kábíyèsí Olúwo, mo fẹ́ kẹ́ ẹ fún mi lésì o. Gbàtẹ́ ẹ lọ kọ́ ni tẹ́ ẹ gba ₦2.5 million, owó tẹ́ ẹ gbà kúrò ní palace tí ò bá lé ní ₦10 million as at then, ẹ̀mọ yìí tó wọ́n yẹn máa jẹ́ ńgbà yẹn. Tẹ́ ẹ bá lówó, kí ló dé tẹ́ ẹ dákúnlẹ̀ kálé káàkiri? And again, Tó bá jẹ́ yìí lẹ fọ̀ níjọba, ipa àwọn lẹ kó láti fọ̀ níjọba? Ẹ̀yin ìwọ béèrè lọ́wọ́ ọba yẹn ló ń já wáyà wípé mo ní bóò la ṣe pín ta ajá tó kan lè mọ́mù. Kí ni tó kan Joseph níbi ẹ̀kọ́ ṣe Ifá? Ẹ pé mo ní kí la jẹ́ ń wá níṣọ́ alápàtà, yóò pẹran ni àbóǹ gangan náà fẹ́ pa alápàtà. Bóò la ṣe kú tá a fi dọ́rùn? Kí ló kàn án lórí ọ̀rọ̀ oyè ọba Ọ̀ọ̀ni jíjẹ? Àkàndá, yellow card ni mo pe lẹ́yìn, apá kejì ń bọ̀ tí í ṣe red card láti sọ síwájú ń tó ṣẹlẹ̀ gangan láàrin Ọọ̀ni tí Ilé-Ifẹ̀ àtolúwo àti reason tọ́ọ̀ni òfin fẹ́ bá ṣe, tọ́ọ̀ni òfin fẹ́ súnmọ́, ìdí tó fi kórìíra Ọọ̀ni, ń tó wà lọ́kàn rẹ̀, attention tí ń wá káàkiri, ń tó fẹ́ fi ṣe, you don't know. Mo fẹ́ kẹ́yìn èèyàn lùwò kẹ́ ẹ bá ń béèrè lọ́wọ́ ọba yín ẹnu ń já wáyà tó lò ló ń sọ̀rọ̀ ní lóore o, wípé nígbà tí yọ̀wọ̀ ló wá gẹ́gẹ́ bí ọba, mọ́tò tó gbé wọlé, ta ló gbé fún? LS 570 black Jeep, ta ló gbé fún? Then lẹ́lẹ́ẹ̀kejì, Mercedes Benz, ta ló gbé fólúwò? Mo fẹ́ kólúwò jáde kọjá mi yàn kó sọ bóò rí bẹ́ẹ̀. Yellow card lélẹ́yìí. Àkàndá máa ń bọ̀ pẹ̀lú red card. Orò mọ́sọ̀kù ó nílé tí mo mú lọ́wọ́ ẹ̀ wọ́n sọ ọ́. Gbogbo ẹ̀yin ọmọ Ìwó, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ wàá mọ ta la fi ibi sólóore, ta ló lóore gan nínú àwọn méjèèjì. Olúwo ní Ọọ̀ni fẹ́ yọ nípò ọba. Gbogbo wa mọ̀ ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ náà ó lọ́jọ́ tó lúwo ọba Adéwálé Àkànbí tó gbá agbowó ọ̀gbá àgbá létí ibi tó ti ń ṣèpàdé lọ́wọ́ tó jú bẹ́jẹ̀. Gbogbo ayé ló sọ wípé ilé ìtakò àṣà àtìṣe Yorùbá, ọba aládé jàpájà kọ́ńfú gbá ọba ẹgbẹ́ ẹ̀ létí. Àwa wá ní kò jọ àwa lójú bólúwo ṣe ṣe ń pàdé lọ́balọ́ba nu. Olúwo ní àyè tiẹ̀ yìí tẹ́ lọ́rùn. Olúwo ni wọ́n sọ pé kọ́ kábíyèsí kò dìde kúrò láàyè rẹ̀. Olúwo ló wá gbé àga tiẹ̀ lọ gbé síbi tí ó yẹ kó gbé sí. Olúwo nìkan ní wọlé pẹ̀lú ìgbéraga, so kò jọ wá lójú. Ní tí gbogbo Yorùbá fẹnu kò sí ńgbà náà ni pé kán yọ kúrò lórí ẹ̀, kán yọ kúrò lórí àpèrè. Kò tọ́ sọ́ba, kò yẹ lọ́ba. Ọba tí ń tẹ àṣà àtìṣe mẹ́rẹ̀, kò sẹ́ni tó fi tìpátìkùkù mẹ́nìkan láti máa ṣe bọ́ tàlàbí láti máa ṣe tùtàbí láti máa sọ̀rọ̀. Ṣùgbọ́n jẹ́ kó níṣẹ̀ṣe ó ṣẹ̀ṣẹ̀ ṣe, jẹ́ kí eléégún ó ṣe égún, jẹ́ kó lóró sọ̀rọ̀. Wọn ò dí ẹ̀sìn Islam lọ́wọ́, wọn ò dí ti Christianity lọ́wọ́. Christian ò dí Islam lọ́wọ́, Islam ò yẹ kó dí Christianity lọ́wọ́ àtàwọn oníṣẹ̀ṣe. Ntáyé ń pariwo nìyẹn o. Very very unfortunate. Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì ní ó jẹ́ kí wọ́n yọ Olúwo lọ́ba. Ṣe é ríṣẹ́ báyìí ní Yorùbá fi pé bàbá jẹ́ kó dòó gbó lórí ìsà oko lọ, alọ́pẹ́lọpẹ́ fún wájú orí òun. Ẹni tá ń gbèjà kò mẹ́ni tí ń ṣèpẹ́ òun, ẹni tí ń ṣìpẹ́ rẹ̀ ló tún gbá lójú yìí ní gbàgede. Wọ́n fẹ́ fọba Adéyẹyè Ògúnwùsì gba star, wọ́n fẹ́ fi kábíyèsí gbàrà wọ̀. Ipò olórí aládé wu Olúwo, ó lóun ló ti dá fọba jẹ Ilé-Ifẹ̀ tọ́wá fọ̀ ní jẹ. Àkàndá ló rọrọ̀ lẹ́nu bíi tejò. Mo ń padà bọ̀. Red card, this is yellow card. Pẹ̀lú ògo Ọlọ́run, ikú ò ní pa wá, àìsàn ní sí wá lọ́jọ́. Ìwọ̀nba tí mo sọ yìí, mo fẹ́ kí kábíyèsí Olúwo kọjá mí yàn. Ẹ jẹ́ kó sọ fún mi pé òun ọgbà ₦2.5 million kí n mẹ́rin jáde fún un. Ẹ jẹ́ kọjá mí yàn pé òun ò practice Christianity rí. Ẹ fẹ́ sọ fún wa pé pàṣẹ ẹ̀ náà ni. So that is, ó package business ẹ̀ wá ló ṣe wá lórí nínú Islam. Ó fi hàn pé mùsùlùmí pọ̀ wò ó. Ẹ jẹ́ kó jà mí yàn, ẹ jẹ́ kó sọ níbo ló ti rí Jeep LS 570 tó fi wọ̀lú wá gẹ́gẹ́ bí ọba, ta ló fún ní Mercedes Benz? Àkàndá àìgbónírọ́ purọ́ lóòótọ́, ìjà ní dálẹ̀. Bí irọ́ bá ń pọ̀ lápọ̀jù, a máa fẹ́ dòótọ́. Òótọ́ korodoro délẹ̀, irọ́ lè sáré fógún ọdún kọ́ máa mí ẹlẹ́jẹ̀ lẹ́kẹ́ lóòótọ́ ọba lọ́nà. Mo ń padà bọ̀. Àṣírí Olúwo Ọba Adéwálé Abdulrasheed Àkànbí, ẹ gbọ́ lẹ́nu, ẹ máa gbọ́ wìrìwìrì lè ní o, wìrì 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 wìrì. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Ẹ ní nǹkan pàtàkì tẹ́ ẹ fẹ́ kájọ sọ, já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, +2349048519362. Ẹ̀yin ọmọ wo tẹnu yín já wáyà lórí social media, tẹ́ ń ṣépè lórí social media, tẹ́ ń bèbú lórí social media, mo fẹ́ kẹ́ ẹ jáde, kẹ́ ẹ confront mi, kẹ́ ẹ sọ pé nǹkan tí mo sọ ò rí bẹ́ẹ̀. Then I will come out with more fact. Ṣe bẹ́ẹ̀ yín lẹ́ ń pùsù ọba yín, ẹ̀yin lẹ fẹ́ tí ọba yín sí kòtò, ẹ̀yin lẹ fẹ́ kọ́ ọba yín ọmọ fàbàrà kékeré gbaní ńlá. Any insult sórí àpèrè Oòduà kò ní lọ bẹ́ẹ̀ lọ́fẹ̀ẹ́ lágbára Ọlọ́run. Wọ́n ń bú yẹ, wọ́n ń bú babẹ́ ọlọ́jọ́ kú ẹ̀ ò pé ọjọ́ kú rẹ ti gbé ọ̀n yẹ ni. Àkàndá lọ́rọ̀ lẹ́nu bíi tejò ló kọ́ mi àjà wà lórí mi. Agogo nǹkan sọ̀rọ̀ lójú ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ bá gbọ́ ní baba ńlá baba ọlọ́rọ̀ ó ṣe. +2349048519362, orí WhatsApp nìkan ni o. God bless you. Èdè àtàṣà Yorùbá ò ní wọmi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò minimini bí omi àfòwúrọ̀ pọ́n ajú wa ṣe o.
Adéoyè Abẹ́fẹ́ Awíkòkó, ó tún dé lórí ìkànnì yìí o, Authentic Yorùbá TV YouTube channel, Yorùbá Game Show, onígbèmọ̀gbè. Tẹ́ bá ti ń gba ìbéèrè lẹ́ ó máa gba ẹ̀bùn owó ńlá lórí ètò yìí o, onígbèmọ̀gbè.
Àdéhùn àbùkí àwọn kọ̀ọ̀kan gbàkúgbàkú nínú èdè bàbá èdè, ètò tuntun tó gbé jáde nílé yìí o, onídèmọdè. Ẹ̀gbọ́n ta ní dáhùn ìbéèrè àwọn kọ̀ọ̀kan lórí ètò onídèmọdè kó gbowó ńlá, ₦500,000. Yorùbá Junction ní ó pẹ̀lẹ́ jìpẹ̀lẹ́ nílẹ̀ Yorùbá tó ń gbélé àṣà àti ṣe orí àtàṣe ọ̀rọ̀ ìbéèrè ti máa jáde lọ́lọ́kan òjọ̀kan. Òun ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé, bóyá kájọ máa kẹ́kọ̀ọ́, kájọ máa kọ́ lọ́lọ́gbọ́n lórí ètò tí àwọn kan tó gbé kalẹ̀ nínú YouTube onídèmọdè, Authentic Yorùbá TV lẹ́yìn tí máa nílò àwọn kọ̀ọ̀kan onídèmọdè. Ta ló ní tìpọ̀ títí ìdáhùn ìbéèrè gbogbo ńlá ìpàdé lórí ètò onídèmọdè, kájọ máa fojú oúnjẹ àyèjẹ lórí YouTube channel Authentic Yorùbá TV láti gbàgbégbà.